Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ìrírí agbára àjíǹde nínú ayé ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run, máa ń mú ìyípadà àti ìsọdọ̀tun bá wa ni. Àkókò ìsọdọ̀tun mìíràn tún ti leléyìí. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí sí ọ̀mọ̀wé WF Kúmúyì láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń sọ ayé ẹni dọ̀tun.
Jòhánù orí 11. Níhìn yìí mo sì ń kà láti ẹsẹ̀ 44. Ẹni tí ó kú náà sì jáde wá. Láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ná báyìí, ìyè yóò dípò ikú nínú ayé rẹ. Agbára àjíǹde yóò dípò gbogbo agbára òkùnkùn tí èṣù kúrò yẹn nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Ẹni tí ó kú náà, ẹni tí ó ṣàìsàn náà, ẹni tí ó wà ní abẹ́ ìdálóró náà jáde wá, òun jáde wá lónìí. Yóò sì rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Òun jáde wá lónìí lórúkọ Jésù. Tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Báyìí ọkùnrin yìí ó wá ń gbé, ó ti wá kúrò nínú òkú, ipò òkú, ibojì, ìdíbàjẹ́, ìdíbojì ibi, nítorí pé tí aṣọ ibojì bá sì wà lójú rẹ̀, tí aṣọ ibojì bá sì wà tá a fi dè é, tó bá jẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí sì wà nínú ayé rẹ̀, síbẹ̀ ìdè yẹn sì máa wà níbẹ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n sọ pé mo ti nígbàlà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, o ti rí ikú kọjá sí ìyè, ṣùgbọ́n tí ó bá sì jẹ́ wípé nǹkan kan sì wà tó sì dì ẹ́, tí ojú rẹ tó dàbẹ́ ni pé òwúsòwúsù kan wà tó sì tún dì ọ́ tó lè ríran, tó sì wà nínú ìdè pẹ̀lú gbogbo àwọn nǹkan ìhùwàsí yẹn, báwo èrèdí nìyí tó fi máa wá lónìí? Jésù sì wí fún un pé ẹ tú sílẹ̀ kí ẹ sì jẹ́ kí ó máa lọ. Níbo lobìnrin yẹn wà? Níbo ló wà? Ẹ tú sílẹ̀ kí ẹ sì jẹ́ kó máa lọ. Ohun gbogbo tó wù kó ti dì ọ́, wàá di tútú sílẹ̀ lónìí. Gbogbo àjàgà tó dì ọ́ mọ́lẹ̀ látẹ̀yìnwá, wàá gba òmìnira lónìí. Ohun gbogbo tí ó ti dí ẹ lọ́wọ́ láti má lọ sí ibi gíga, láti jẹ́ ẹni tó ṣàṣeyọrí, gbogbo nǹkan yẹn pátápátá tó ti dì ọ́ lọ́nà mọ́lẹ̀ tẹ́lẹ̀, Olúwa ń tú ọ sílẹ̀, ó sì ń jẹ́ kó máa lọ. Lónìí, bó o ṣe tọ̀ Olúwa wá, bó o ṣe jọ̀wọ́ ayé rẹ fún Olúwa, ohun gbogbo yóò wá di ẹni tá a lè dá dúró mọ́. Mo ń bá ọ̀dọ́mọbìnrin mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo ní wàá dẹni tá a lè dá dúró. Mo ń bá ọ̀dọ́mọkùnrin mi sọ̀rọ̀ níbẹ̀ yẹn, mo ní wàá di ẹni tí a kò lè dá dúró. Ohun gbogbo pátápátá, gbogbo tí èṣù bàbá èṣù tí ò bá gbìn, bàbá wa tí ń bẹ lọ́run yóò fà mọ́ tu lónìí. Ẹ̀ṣẹ̀, ohun gbogbo Olúwa yóò dáríjì ọ́. Àìsàn, gbogbo irúfẹ́ àìsàn tó wù kó jẹ́, àmú ọ láradá lónìí. Ìdè, gbogbo irúfẹ́ ìdè tó wù kó jẹ́, wàá di òmìnira lónìí lórúkọ Jésù. Ìgbé ayé rẹ yóò di ọ̀tun, ìwàsí rẹ yóò di ọ̀tun, okun yóò wá sínú ayé rẹ, ipá yóò wá sí inú ayé rẹ. Nínú Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5, mo wo ẹsẹ̀ 17. Nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ní tó túmọ̀ sí ni wípé ó wà ní òde. Ẹnikẹ́ni tó bá wà lóde, ó jẹ́ aláìlágbára, ó jẹ́ aláìní ìran, ó wà nínú ìdè, ó wà nínú ìdìbàjẹ́. Sóyè sì yẹ eléyìí ṣe ìdìbàjẹ́ tó gbìyànjú láti ṣe fúnra rẹ̀. Lásárù òun kọ́ ló fi ara rẹ̀ sínú ìdìbàjẹ́ yẹn, ṣùgbọ́n nítorí pa àyà nípa kúrò láàrin ènìyàn, ó sì wà nínú ibojì. Nítòótọ́, bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn níyì tá a wà láì ní Kristi, tá a wà lóde Kristi, tá a wà nínú ibojì ìdìbàjẹ́, ìdìbòjì àwùjọ tó kún fún ẹ̀gbin, ìdìbàjẹ́ wọlé wá, bóyá afẹ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n nígbà tó bá wá sọ́dọ̀ Kristi lónìí, yóò sọ di òmìnira. Ó wí pé nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ọkùnrin ó lè ti wà nínú ìdìbàjẹ́ fún ọdún 4, oṣù 4, bí 80 ọdún, ẹnikẹ́ni. Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ẹ fún mi ní àmì tí ó dára. Ìgbé ayé rẹ yóò di ọ̀tun, ọpọlọ rẹ yóò di ọ̀tun, èrò rẹ yóò di ọ̀tun, ìṣètò rẹ yóò di tuntun, ìlọsíwájú rẹ gbogbo rẹ, irúfẹ́ ìlọsíwájú tó o tí ní nínú ayé rẹ tẹ́lẹ̀ lónìí, ó ń bẹ̀rẹ̀ lónìí. Àti irúfẹ́ ipá, irúfẹ́ okun tí o kò tí ì ní tẹ́lẹ̀, ó ń bẹ̀rẹ̀ lónìí ní orúkọ Jésù. Nítorí bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Ẹ fún mi ní àmì níbẹ̀ yẹn. Lásárù, jáde wá. Ó sì jáde wá nípasẹ̀ gbígbọ́ ohùn Kristi, ẹni tó ń fúnni níyì. Àìsàn tó sì pa á, tó náà lọ sínú ibojì yẹn ní wàrà ṣẹ̀ṣà lójú ẹsẹ̀, àìsàn yìí ò sí níbẹ̀ mọ́. Ìrora tó ní kó tó di pó kú ní wàrà ṣẹ̀ṣà lójú ẹsẹ̀, ìyẹn ti pòórá. Ìbànújẹ́ àti ìjìyà àti ẹkún tó ní tẹ́lẹ̀, ìrora tó ní tẹ́lẹ̀, gbogbo rẹ̀ pátápátá ó ti rí kọjá lọ. Lọ́gán tó o bá gbọ́ ohùn Kristi, tó o sì dáhùn sí ohùn Kristi, tó ní Olúwa, èmi nìyí, gbogbo ìbànújẹ́ àtẹ̀yìnwá, ìjìyà àtẹ̀yìnwá, ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, ìgbé ẹkún àtẹ̀yìnwá, ìbànújẹ́ àtẹ̀yìnwá, ìkábàámọ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ yóò ré kọjá. Wàá gbà á, gbà á. Olúwa, mo kọ̀ gbogbo ọ̀nà àtijọ́ sílẹ̀, mo kọ̀ àwọn ẹ̀ṣẹ̀ mi sílẹ̀, mo sì kọ̀ ìwà ibi mi sílẹ̀, mo kọ̀ àwòrán oníhòhò wíwò, wíwo àwòrán oníhòhò, mo kọ̀ sílẹ̀. Owó tó jẹ́ gbòǹgbò ibi, mo kọ̀ gbogbo rẹ̀ sílẹ̀ báyìí, mo tọ̀ ẹ́ wá. Gbà mí là, dáríjì mí, sọ mí di òmìnira, ṣe mí ní ẹ̀dá tuntun nínú Kristi. Ó ti dáhùn àdúrà rẹ. Mo ní ó ti dáhùn àdúrà rẹ. Dìde dúró síbẹ̀, dìde dúró síbẹ̀, kó o sì gbé ọwọ́ yẹn sókè. Ìdí nìyí tá a fi wà níbí, níbikíbi ìpéjọpọ̀, ibikíbi tó wù kó wà ní gbogbo àkójọpọ̀ àwọn orílẹ̀-èdè, dìde dúró síbẹ̀. Olúwa yóò fọwọ́ kàn, yóò sọ di òmìnira nísìnyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù, orúkọ tí a ti fi fún wa níbi gbogbo ní gbogbo ìgbà, Olúwa, mo gbàdúrà, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì olúkúlùkù tó wà níbí lónìí lórúkọ Jésù. Ẹ sọ olúkúlùkù di òmìnira, òmìnira kúrò nínú ìdè ìdìbàjẹ́. Ẹ sọ olúkúlùkù di òmìnira kúrò nínú okùn àti ẹ̀wọ̀n tí Èṣù tó ti fi dè wọ́n mọ́nú ẹ̀ṣẹ̀. Olúwa, mo gbàdúrà, ẹ tú wọn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n kó mọ́ lọ lómìnira. Ìdáríjì, òmìnira, ayọ̀ ìgbàlà, agbára fún ìṣẹ́gun, ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí lórúkọ Jésù. Ẹ mú ìgbé ayé ọ̀tun, ẹ̀dá tuntun, ìhùwàsí ọ̀tun àti ìdúróṣinṣin ọ̀tun wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ fún olúkúlùkù ní agbára láti sọ pé bẹ́ẹ̀ kọ́ fún ẹ̀ṣẹ̀, kí wọ́n sì sọ pé bẹ́ẹ̀ ni fún òdodo. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, Ní orúkọ Jésù. Bàbá, ẹ sì wà bákan náà. Ohun tí Jésù Kristi di olùwòsàn síbẹ̀, Ẹ̀mí Mímọ́, ẹ sì wà bákan náà láti sọni jí, láti túnni dá, gbogbo ẹ̀yà ara tó bá kú láti tún jí. Olúwa, nítorí náà gbàdúrà wípé ní wákàtí yìí nísinsìnyí, ẹ fi agbára ìmúláradá yín hàn lórúkọ Jésù. Ẹ fi agbára ìdáǹdè yín hàn lórúkọ Jésù. Jésù Olúwa, bẹ́ẹ̀ sì lọ káàkiri tẹ́ ń ṣe dídára gbogbo àwọn ẹni tí Èṣù ń pọ́n lówó jú, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ mú olúkúlùkù lára dá, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run níbi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Àwọn ojú tó ti fọ́ yẹn, Olúwa ti sọ ẹ́ di òmìnira. Láwọn ojú wọ̀nyí kí o dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Etí tó di kó là, kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn kedere báyìí lórúkọ Jésù. Ahọ́n tó ti lọ́pọ̀ tú, kó sì sọ̀rọ̀ jáde kedere lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá ní wákàtí yìí lórúkọ Jésù. Ohun tó wú yẹn ní ẹ̀hà kíhà nínú àgọ́ ara rẹ jáde lórúkọ Jésù. Ọgbẹ́ inú, amú ẹ láradá lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí yẹn, amú ẹ sàn kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé ẹ̀mí tó mọ́ mú kí ó dàbí ẹni wípé ẹ̀mí àìmọ́ ń yọ ọpọlọ rẹ lẹ́nu, ẹ̀mí òkùnkùn tó ń dá ẹ̀mí tí ń dáni lóró, mo pàṣẹ fún wọn jáde nínú ọbẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìpàkẹ́ yẹn yóò pòórá báyìí. Mo gbàdúrà pé ìyarọ àti ara gbígbẹ, ara rírọ, rọpárọsẹ̀ kó jáde lórúkọ Jésù. Mo gbàdúrà fún ẹsẹ̀ tó kúrú yẹn kó hù jáde, ọwọ́ tó kúrú yẹn kó hù jáde. Ohun gbogbo pátá tó ń dá àgọ́ ara rẹ lóró, ohun gbogbo tó ń fa àìsàn nísinsìnyí, ní wákàtí yìí, ní ìṣẹ́jú yìí gan, gba ìmúláradá ní orúkọ Jésù. A tú ọ sílẹ̀. Olúwa sì sọ pé máa lọ lómìnira. A tú ọ sílẹ̀, ó dá ọ nídìí, a sọ ọ́ dòmìnira, a mú ọ lára dá báyìí. O lè di òmìnira kó dìde dúró, o lè jókòó bó bá ṣe wù ẹ́, o lè lọ síbi tó bá wù ẹ́, o lè jáde lómìnira. Iṣẹ́ ìyanu yìí ti ṣẹlẹ̀ nínú àgọ́ ara rẹ. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Olúwa ti ṣe, Olúwa ti ṣe. Wàá ṣe àwọn tó ò lè ṣe tẹ́lẹ̀. O ò yarọ mọ́, o ò sí nínú ìdè mọ́, o ò dití mọ́, ọwọ́ rẹ ò rọ mọ́. Báyìí Olúwa ti sọ ọ́ di òmìnira. Àmín.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé ẹ ti rí ìbùkún gbà. Ẹ má gbàgbé láti ṣàjọpín ìkànnì yìí kí ẹ sì fi hàn àwọn ọ̀rẹ́ yín kí wọ́n lè kópa, kí wọ́n lè jẹ́ alábàápín nínú ìbùkún tí ó ń ti ìkànnì yìí jáde. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín àwọn ẹ̀rí yìí, ìrírí yín àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.